Ìjọba nílẹ̀ Nàìjíríà, a ní di àlàáfíà. Ìtumọ̀ rẹ̀ ní nǹkan tó sọ, ó ní "We need peace in Nigeria." À ń fẹ́ àlàáfíà nílẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìṣe wa ní ọjọ́ 8, a kí yín lórúkọ ọ̀gá tó mójú ọ̀gá iléeṣẹ́ yìí, Alhaji Abdulrasheed Olúkáyọ̀dé Fọlárànmí. Wọ́n ní kí kẹ́yìn ọmọ Nàìjíríà pé ẹ kú ọyẹ́ tó ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, pé yóò bá wa lára mu. Àsìkò ẹ̀rùn la wà, pé ẹ̀rùn Ọlọ́run ní jẹ́ kó run wá, àmín. Lórúkọ ọ̀gá tó ń mójútó ètò tó ń lọ lórí tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun, arákùnrin Ọlásùnkànmí ọmọ bàbá Oyèbáyọ̀, wọ́n ní kí n kẹ́yìn ọmọ Nàìjíríà pé ẹ káàárọ̀. Lórúkọ ọ̀gá tó ń mójútó ètò yìí gangan, ètò yìí ni ètò wa ni Hello Nigerians, fẹ́yìn ọmọ Nàìjíríà, Imran Adésọyà Awódèjì, wọ́n ní kí n pé ṣe dáadáa la tún jí. Lórúkọ èmi tèmi sojú ọmọ Yorùbá lápapọ̀, Abdulateef Ọláwọlé lèmi ń jẹ́. Èmi nìkan kọ́ mo wà ní ibí, ẹ mọ̀ rí wọn tó bá yá. Àwọn kan wà tẹ́lẹ̀ lérí wa, àwọn ni wọ́n náà ní káwa máa sọ níwájú. Àwọn àyàwòrán ni, àwọn tó ń gbóhùn wá sílé ni, àwọn tó ń gbé wá sílé ni, àwọn tó wà lẹ́nu lóró ni, àwọn tó wà ní ìdí ẹ̀rọ alágbàwọ̀. Ẹ rí i pé iṣẹ́ wa gbogbo wa àjọmọ́ kọ́wọ́ tira wa ni. Wọ́n ní kí n kí ẹ̀yin ọmọ Nàìjíríà pé ẹ káàárọ̀, ṣe dáadáa la jí. Gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn náà ti wà ń bí àwọn mọ̀mọ́ jọ̀lì, wọ́n kẹ́yìn ọmọ Nàìjíríà náà pé ẹ kú ojúmọ́.
Okay, oh, my people, he say na una ẹ káàárọ̀, ẹ káàárọ̀, okay, ẹ káàárọ̀. Una good morning, how e be, how una dey? How the weather dey for that una area? For this place, e get as e be. E cold, but we thank God. Na we need am. Na God do am because e know wetin good for us. We thank God say e spare una life, say una still dey alive, say we dey alive, we still dey watch, una still dey watch, we still fit talk. We thank God because we dey always dey talk say no be say we sabi waka, no be say we sabi talk, no be say we sabi do. Na grace of God na im still keep us. We thank God. Okay o, make I take our oga patapata, oga number one wey be say na im gather all of us put for this place, Alhaji Abdulrasheed Folaranmi, and all the people wey be say na dem dey follow am do the as this place dey go well well. We dey greet una. Say make we greet una, say una do well, sake of say una dey always dey watch every program wey we dey bring, and this one sef, una no dey miss am. We thank una, we thank una, we thank una. Na the program o, that ogbonge program wey dem say make we dey bring for every Friday for this kind time wey we dey call Hello Nigeria for Nigerians. Yes, sake of say make the unity and the progress wey dey for this our state make e continue. Na Latima na im dey speak for the Ngbati Ngbatis. Na me dey represent the non-indigenes. If you say make we begin bring tribes, languages, different different come, make dem come dey represent their people, this place no go fit contain us. Na im make dem say make me, I be the spokesperson for all the non-indigenes. Today own sef, e no go dey different. Na as we dey do am, na we go do am. We don get guest. Ah, today own, e get as e be. Una go see am, and I hope say we go enjoy the guest. Make I no take una time too much. My own name for this program, say I dey always dey talk. Wetin I dey call my name na Mama Jolly. Mama Jolly. Mama Jolly, abi? Make I tell una why I dey bear Mama Jolly. Why I dey bear Mama Jolly be say I dey always dey remind people be say if una don work, if una don struggle, after work, make una dey try dey jolly, jolly, jolly. Because the person dey work, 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 if you no put jolly join am, e fit kpeme, e fit kpeme sef. E make e no go kpai. And this our Nigeria e good. Nigeria good, na better place. So I be Mama Jolly for the program, make una never comot, una go enjoy us. Oya, Latima, make you talk.
Láyọ̀ ọ̀rọ̀ yìí.
You see, I dey do my hand like say I dey do aluala.
Bí òtútù ló sì gbé ọwọ́ mi, kò yé, kò yé wa.
Wáyà mi.
Láàárọ̀ yìí, àlejò wa tún ti wà níkàlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹni pé lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, ọ̀tọ̀ọ̀tọ̀ la máa ń fún yín. Àwọn náà ni bàbá wa, olóyè Comrade Peter Ọládípọ̀ Abíóyè. Àwọn náà jẹ́ alága fún àwọn ajagungbébọntì nípínlẹ̀ Ọ̀ṣun. Bàbá ti kí wa nílé, wọ́n káwọn ẹ̀yọ́ ọmọ Nàìjíríà náà gẹ́gẹ́ bí ìṣe wọn. Bàbá, ẹ bá káwọn ọmọ Nàìjíríà, wọ́n tún fẹ́ gbòòyìn lọ́dún yìí.
Well, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún àkókò yìí.
Mo kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà. A kú ọjọ́ mẹ́ta o, a kú ìwọ ọdún tuntun o. Olúwa wà pẹ̀lú ọdún ayọ̀ ní ó jẹ́ o.
Àmín.
Ẹ ṣé.
Bàbá ti kí wa gẹ́gẹ́ bí àṣekínní ilẹ̀ Yorùbá. Bàbá, ọdọọdún ó bá ti di ọjọ́ 15 oṣù kìíní ọdọọdún la máa ń ṣe ìrántí àwọn ọmọ ológun tí wọ́n sùn lójú ìjà, tí wọ́n fi gbogbo tọkàntara tí wọ́n fi jà fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Kí ló fà á, kí ní tá a máa ń ṣe ìrántí àwọn ọmọ ológun ní ọdọọdún yìí?
A dúpẹ́, atọ́kùn. N tó fà á náà ni pé gbogbo àwa tí ọ̀rọ̀ yìí bá ṣe ojú ẹ̀ ní ìgbà yẹn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú àwa tí a sì tún wà láyé, because wọ́n lẹ́ni tí ó bá máa ròyìn ogun kò ní kú.
Ẹ̀kọ́ àgbà. Sógun.
So níwọ̀n ìgbà tọ́lọ́run sì dá ẹ̀mí àwa kan sí de àkókò yìí, ó di dandan ká lè máa rántí àwọn tí wọ́n ti fi ara wọn jìn fún iṣẹ́ yìí nígbà yẹn, torí tí àwọn èèyàn ò bá fi ara jìn, irú ipò tí a wà lórílẹ̀‐èdè yìí sìn àní wà bẹ́ẹ̀, níwọ̀nba ìgbà tó jẹ́ pé àwọn kan ti pinnu láti ya pẹ̀lú agídí láì ṣe pé bóyá ó tẹ́ gbogbo Nàìjíríà lọ́rùn pé ká pín. But situation tó mú káwọn èèyàn ó ya ńgbà yẹn ó yé wọn, but Nàìjíríà ò fọwọ́ sí pé ìṣọ̀kan ni a fẹ́ wà. Tá a bá wà níṣọ̀kan o náà ni nǹkan ó fi lè máa lọ dáadáa bá a ṣe ń fẹ́ ní orílẹ̀-èdè wa. But gbà tí wàhálà yẹn sì dé tó bẹ́ sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kú tá a rí mọ́. Bó tiẹ̀ jẹ́ pé nígbà yẹn púpọ̀ àwa ní ọ̀dọ̀ wa ní bíi South West, ọ̀pọ̀lọpọ̀ wa ò sínú sẹ́yìn ńgbà yẹn nígbà tó ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọ̀tùgbà tí bàbá wa olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n release wọn ní ọgbà ẹ̀wọ̀n nígbà yẹn, that was 96, bàbá ló ń campaign káàkiri pé a pọ̀ nínú iṣẹ́ ológun, káwa náà lọ join, ká gbìyànjú, ká gbìyànjú, ká gbìyànjú. So gbogbo n tó wá fà á pẹ̀lú àwọn tó ti pàdánù ẹ̀mí wọn, then àwọn tí wọ́n fi sílẹ̀, kán lè mọ̀ yìí pé wọn ò gbàgbé ipa táwọn ọkọ wọn ti kó lórílẹ̀‐èdè yìí. Ara ìdí tá a fi ṣe àjọ̀dún ìrántí àwọn ọmọ ológun òní.
Ah, bàbá.
Today own, as we talk before, be say today own e get as e come. And wetin come be be say our guest today na retired military personnel.
Retired but not tired.
Retired but not tired. The baba still dey active. If una see am, una go know say na real active man. And once a soldier is always a soldier. Baba, well done, sir.
Thank you, ma.
They come ask am say wetin this one wey dem dey do remembrance on the 15th of every January of every year, say wetin bring am come, why dem dey do am? Na him say, he say dem suppose to dey do am o. He say because the people wey go war, fight war, many don die and many still dey. Na among them na him dey. And he say thank God, because na God do am so. Person wey go talk about war, e no go die for war. He say na him be him own. He say because I see something. He say na a lot of people na dem die for that place. So soldiers die there, civilians die, but e come say this one wey dem remember dem for 15th of January for every year na to dey tell their people, their wives, their children, say dem die o, but dem no forget dem. Na im make dem dey always do this remembrance every year, sake of say make dem dey remember dem.
Bàbá, a rí i pé kíní ìrántí àwọn ọmọ ológun tá a máa ṣe yìí ló ń gbà wá lọ́yọ̀ ọ̀sẹ̀ kan. Láti ọ̀sẹ̀ kan sí bí ọjọ́ mélòó sẹ́yìn, níbo lẹ bá dé? Àwọn ètò wo lẹ ti làálẹ̀ tẹ́ ti ṣe kọjá? Àwọn ètò wo ló tún ń bọ̀ títí ó fi di ọjọ́ ìsinmi tí ń jẹ́ àjọ àṣekágbá?
Ẹ ṣé gan-an, atọ́kùn. Ètò tí a là sílẹ̀ tó ti wà fún Ayẹyẹ yìí ni pé àkọ́kọ́, a máa ń kó àmì kíní tá a so mọ́yà yìí, emblem, a máa ń kọ́ kó jáde ńlá kọ́ pèsè kalẹ̀ tó jẹ́ pé gómìnà ní ó wá darí ayẹyẹ láti fi lọ́lẹ̀. Then àwọn sàràkí sàràkí kan láàrin ìlú tàbí àwọn tí wọ́n bá tún pè bí àwọn lọ́balọ́ba, àwọn náà tún wá fún ti àkọ́kọ́ yẹn. Then tá a bá dẹ̀ ti parí, tí gómìnà bá ní ẹ̀bùn láti fún wa, á fún wa. Then ìlànà kejì, ìgbésẹ̀ kejì ni pé a máa ń lọ sí mọ́sálásí ní ọjọ́ Jímọ̀ tó bá tẹ̀lé ọjọ́ tá a fi Emblem yẹn tá a fi lọ́lẹ̀.
Kíní yẹn lọ́lẹ̀.
A lọ gbàdúrà, gómìnà náà á wá síbẹ̀. Àwọn tán bá tún pè náà, àwọn mùsùlùmí ó ṣe àdúrà fún gbogbo Nàìjíríà àtàwọn èèyàn wa. Then ọjọ́ ìsinmi tó jẹ́ Sunday tó bá tẹ̀lé ọjọ́ yẹn, a lọ sí church láti lọ gbàdúrà nílànà ti Kristẹni.
Kristẹni.
So gómìnà náà ó wà, wọ́n ṣe àdúrà fún wa. Then àwọn tí wọ́n bá lẹ́tọ̀ọ́, tí wọ́n bá lágbára, tí wọ́n bá lè dá láti fi ran àwòrán wa lọ́wọ́, wọ́n ó dá. So ó ṣe ọjọ́ 3 tá a ti lò báyìí. Ọjọ́ kẹrin ni àṣekágbá tó jẹ́ pé gbogbo wa lọ pàdé, a ṣe ayẹyẹ yẹn, wọ́n ó lùlù, àwọn sójà ó march, gómìnà náà ó yẹ̀ wọ́n wò káàkiri, àwa náà wà níbi tí a bá ti jókòó. So tá a bá ti wá parí tí wọ́n gbàdúrà, àwọn ọba náà wọ́n á wá. Then á dẹ̀ gbé òdòdó ẹ̀yẹ lọ sí fún ìrántí àwọn tó ti sùn yẹn. Á gbé òdòdó ẹ̀yẹ yẹn lọ sí ààyè ibi tí ó bá yẹ ká gbé sí fún wọn fún ìrántí náà ni.
Ibẹ̀.
So kò ju ọjọ́ ẹ̀mẹrin, ọjọ́ 4 la máa ń ṣe.
Well done, sir. Now, the question be say, this remembrance wey we dey do, how dem start am, where e reach now? Na Baba say the first thing wey dem dey do if dem don start am be say dem go launch the emblem. The launching of the emblem be say dem go bring am, governor go dey there, important people go dey there, everybody go dey there. Dem go launch the thing, and then they launch am, dem go give dem something. Ko ba haka ba? Dem go give dem something. Yawa. I know, I know, I was thinking, you grab am. So dem go launch am. He said the following day, after the launching, the Friday wey follow am, dem go go church. I mean, sorry, dem go mosque. Dem go mosque, go pray for Islamic way. For that mosque, people dey donate to help these people. He said the Sunday wey follow am, dem go go church, dem go go pray for Christian way. And for that day also, dem dey donate. He say the final own be say dem go come gather, dem go carry flower, carry am go the where dem bury the unknown soldiers. Na unknown soldier. May God help us. So make war no dey for again. Because war no be something wey No be ṣeré ṣeré.
ṣeré ṣeré.
We no go see war again for Nigeria by the grace of God.
Àmín, àmín.
He say so dem go carry the flower, carry am go where dem bury dem, go give dem respect, tell dem say dem no forget dem o, dem still dey remember dem. And governor go dey there too. So some people go march, governor go inspect dem, and some go sit down dey watch wetin dey happen. So na so the thing dey be. Na celebration say people wey die o, dem no forget dem, dem still dey remember dem.
Ah, bàbá, ẹ kú ìjókòó.
Thank you, sir.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ajagun gbébọn ogun tì, ẹ wo ìgbà tẹ́yin wà níbi iṣẹ́ ológun sí àsìkò sí yìí, bó o ní ìgbáyégbádùn ṣe rí nígbà tí àti ìgbáyégbádùn tí ó lẹ kájọ sọ pé kájọ á gbà pé ẹ̀ sí mẹ̀mọ́ nìṣẹ́, ṣùgbọ́n tẹ́ bá ní kẹ́ fi ojú wò látẹ̀yìnwá, bó o ní ìgbáyégbádùn gbà ayé ìgbà tí yín àti sìn?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbáyé gbádùn ní ìgbà tiwa àti ti àkókò yìí, ìyàtọ̀ wà ńbẹ̀.
Kí ni ìyàtọ̀ tó wà?
N tó mú ìyàtọ̀ wá ni pé bí orílẹ̀-èdè ṣe rí ní àkókò tiwa, tá a bá wo population Nàìjíríà nígbà yẹn, a tó anything, a ò pọ̀. And then nígbà yẹn, ìwọ̀nba àwọn sójà tó wà nígbà náà, agbára ìjọba ó dàbí ìgbà tí ó ká wọn láti lè yanjú ìṣòro wọn. So fún ìdí èyí, then ìkóra ẹni níjàánu ó sì tún wà nígbà yẹn. Though in the army, discipline yẹn ó wà gan-an. Ó ní top something in the army. If you are not disciplined, you cannot just remain in the army, because a gbọ́dọ̀ tẹ̀lé rule and regulation, or you follow the last word of command. So ẹ ò gbọ́dọ̀ ta ọ̀gá rẹ lẹ́nu níbi iṣẹ́. Tí wọ́n bá ní kó o ṣe ń ló ṣe. And that time, owó múmú láyà àwọn èèyàn tó jẹ́ bíi sójà nígbà yẹn bíi ti àkókò yìí. So a lè fi ìgbà yẹn ká fi wé ìsìn, torí pé àwọn ọmọ wa tán lọ join army nísìn, ìgbà tiwa a sọ fóbìí wa tá a fi lọ join. But nísìn òbí gan àdúrà ń gba ọmọ nímọ̀ràn pé kó lọ join iṣẹ́ sójà torí kò síṣẹ́ níta. So àwọn náà dẹ̀ gbìyànjú láti máa wá iṣẹ́ káàkiri. Wọn sáà ní pé kán jókòó kalẹ̀ kán máa wòran. Ọ̀pọ̀lọpọ̀ ló kàwé tí ò ṣiṣẹ́. Tẹ́ bá wo ìta ńsìn, àwọn tó ń gun ọ̀kadà ló pọ̀ ẹ̀ pọ̀ jù nínú àwọn èèyàn.
Tí wọ́n sì kàwé.
Ṣùgbọ́n tí wọ́n sì kàwé, tí wọ́n ní ìwé ẹ̀rí tó dáa lọ́wọ́, kò sí bí àsìkò ìgbà yẹn ṣe lè bá tìsín mu, torí ojú yẹn ń là sí burúkú burúkú, ó ń là sáá ni. Even ó sì tún ń dáa díẹ̀ báyìí sìn. Ọdún 10 sísìn sí àkókò yìí yóò tún yàtọ̀, torí pé àwọn tí ò tí ì dàgbà nínú àwọn ọmọ wọn ó ti dàgbà, àwọn náà á dẹ̀ live, wọn ó jẹun. Ẹni tí ò níyàwó á fẹ́ ní, ẹni tí ò lọ́kọ náà á fẹ́ ní. Ọkùnrin nísìnyí a dẹ̀ fẹ́ fẹ́ dọ́bọ̀dọ́bọ̀ sínú ilé mọ́, àfi kóbìnrin náà níṣẹ́ lọ́wọ́. So ká tó wá rí kóbìnrin tó lè níṣẹ́ lọ́wọ́, ẹ̀yin náà rí wàhálà. Òbí náà dẹ̀ dá struggle láti tọ́ wọn. Wàá tọ́ ọmọ tán, ọmọ tó máa gbé pẹ̀lú wa, á tún máa bọ̀ no kò tí ò ṣiṣẹ́. And that is why tíjọba náà ṣe gbé ìgbésẹ̀ ńsìn pé káwọn èèyàn lọ tún máa kọ́ iṣẹ́ mọ́ ìwé tí wọ́n bá kà. So kò sí bá a ṣe lè compare ìgbà yẹn mọ́ tìsín mọ́, torójú wa ń là sí ni. Ẹ wo iye bí wọ́n ṣe ń ta nǹkan sìn. Ìgbà yẹn tiwa, a bag of cement was 2 shillings, sílè 2. So ẹ wo tí wọ́n ń ta nísìn, 4,000 plus. Ẹ dẹ̀ wo gbogbo ohun tó dé ta, àwọn ọmọ tó wà nísìn, yahoo, yahoo, yahoo oríṣiríṣi. They want to become rich
overnight,
in a quick time, láìsí pé wọ́n dààmú. So kò dẹ̀ sẹ́ni tó fẹ́ kú. Iṣẹ́ sójà dẹ̀ ní tẹ́ni bá gbà, ó ti mọ̀ pé òun fẹ́ lọ, anytime ní ikú lè dé tí ò sẹ́ni tí ó query wọn. Bẹ́ẹ̀ ni. So ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá rọ́nà bòmíì, wọ́n fẹ́ gbẹ̀bùrú láti rí pé kán náà fi lè máa live. So ẹni bá sì jẹ́ àgbà ní ìsìn kò lè pé ọ̀nà ẹ̀bùrú lòun fẹ́ sán gbà mọ́, torí agbára ò sí bíi tijọ́un mọ́.
So our people, I hope say una still dey there dey watch us. That una program wey we dey call Hello Nigeria for Nigerians. The question wey we ask Baba be say make e compare military work that time wey e dey service and now, how e be. Na im Baba smile dey say to, e say to compare, no how wey we go take compare that time and this time. Their welfare that time na high high e dey, because soldiers, army, dem no plenty reach as dem reach now. Dem no too much that time. E say now people don dey many and population don much. E say so, e say no how wey go compare that time and this time. E say another thing come be say discipline dey that time well well. Discipline dey. E say e still dey o, no be say e no dey. E say but that their own time na real discipline. E say And now, e say before, when people dey join army, dem dey join am voluntarily. Some dem force am, force themselves, because dem wan serve their country, because dem wan defend their country. Dem no go there because of money. E say but now, e say most of these people wey dem join army now, dem dey join am because dem no get handiwork wey dem go do. Dem don read but no work. E say that time dem no dey tell their parents if dem wan join army, because parents no dey want make dem go. E say but now na parents sef dey advise their children say you no go kuku go join army. This one wey you just sit down wey you no get work do, go kukuma join army. E say so now na as the thing come be. E say and people wey dey go there now, dem most of them, you know say as civilization don dey, people eye don open well well now. People like money now. No be before before wey dem dey do am to defend the country. Now our youth now, wetin dem dey look for pass the things wey their own time dey look for. You say some people now na money, and dem dey find korokoro way to make that money wey e no suppose to be. E say that time, if you offend, if your offence, if dem gbab you, dem no dey allow you. E say because dem no dey tolerate indiscipline that their own time. E say but no be say the things change. E say but if we see am, no how e no dey comparable. You no go fit compare am before and now.
Ah, ṣé bàbá, ẹ kú ìjókòó látàárọ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí ajagun gbébọn ogun tì, ẹ wọ́n jẹ́ ká wò nígbà ọ̀dọ́ ayé tẹ́yìn wà nígbà iṣẹ́ ológun sí tìsín. Ẹ wo ètò ààbò nígbà náà, nígbà tẹ́yìn wà níbi iṣẹ́. Ẹ wo ètò ààbò nísìn. Kí ni ìrírí yín nígbà tẹ́yìn wà níbi iṣẹ́, kẹ́ á gbé wá sí ayé tá a wà nísìn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́? Bí ọ̀sẹ̀ tó lọ àbí ní ọ̀sẹ̀ yìí, a gbọ́ pé àwọn ọmọ civil defence, àwọn àbọ̀ ẹni làbò méje làwọn jàǹdùkú tó lọ Nípa a sì sọ pé kò sí wàhálà, kò sí wàhálà ní Nàìjíríà.
Some bíi méje kan. Agbébọn pa.
Ẹ̀yin náà wò bàbá, ìdílé tí àwọn èèyàn ti jáde, àìmọye àwọn tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ sí, àwọn tá à mọ iye wọn, àwọn tí a gbọ́ la mọ̀, àwọn tá à gbọ́ ń kọ́. Ẹ wo ètò ààbò nígbà ayé tí yín sí ètò ààbò ní ìsìn, ṣé kò sọmọ ológun mọ́ ní ìsìn náà ni?
Tọ́.
Ọmọ ológun wà, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé ọmọ ológun ó yẹ kán máa mójútó, tí ó sì jẹ́ pé ọ̀nà míì náà ń gbà lò wọ́n nísìn. Internal security kò iṣẹ́ àwọn ọlọ́pàá ni. Láti avoid the external aggression ni sójà wà fún, àbí òye? Kógun ó má ti ibòmíì wọlé wá. Náà àwọn gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní country wa nísìn kì í ṣógun náà, ogun kọ́ nìyẹn. Ibà àwọn kan ní wọ́n kàn ń di pàǹpá tí wọ́n ń lọ gbébọn, bóun náà ṣe ń ríbọn?
Tó.
Ara mi tá à ń lọ náà nù.
Bó ni wọ́n ṣe ń ríbọn? Wọ́n wọ uniform, àwọn wo ló ń kó fún wọn? Tẹ́ bá wò dáadáa, kọ́lọ́run gbà wá ni. Ṣe bí àwọn kan ló wà ń di wọn, àwọn kan ló wà ń di ẹ̀, because to buy a weapon, ó lágbára láti rà. Ẹni tí yà bá ń jẹ ò lè ra ìbọn tí ì ṣe sakabula débi tẹ́ ẹ máa rí ọta lò. But ẹ wo gbogbo nǹkan wọ̀nyẹn sìn, ọta ń wọ country just anyhow ló ń wọlé, ìbọn ń wọ country. Ẹ rí nígbà mìíràn wọ́n pé wọ́n search ọkọ̀ níbì kan, ó wà loaded with arms.
Bó ló ń gbà wọlé?
Bó ló ń gbà wọlé? Asánibodè káàkiri. Ẹ só yẹ kírú nǹkan yẹn kó máa ṣẹlẹ̀? Then tó dẹ̀ yẹ kí ọ̀pọ̀lọpọ̀ ó face, ìwọ jù mí, èmi ò jù ọ́, ó tún ń ṣẹlẹ̀ torí pé tọ́gà kan bá wà, á kàn rò pé, ah, èmi lọ̀gá ilé, I must have to give him an order, I will instruct him do this. Tí ẹ̀nà bá dẹ̀ wá ní, ah, tó bá ní politician kan tó back oníyẹn lẹ́yìn, Kò sí ní tọ́gá yẹn fẹ́ ṣe.
Ọ̀pọ̀ ìjàbọ̀.
Apá ò jábọ́ náà ni. So púpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ jù nísìn, ẹ rí i pé àwọn agbébọn, ìbọn tá a gbé, tá a lè dúró kájọ máa yìn síra wa, tẹ́ ẹ sá lọ. You don't suppose to do that. Sójà ìsá, àjọ máa yìn síra wa náà níbi tí ẹni tó bá sùn ó sùn náà nìyẹn, àbí òye? But irú àwọn tó ń wá jagun wọ̀nyí tí wọ́n ń ṣe gbogbo irú ìwàkiwà yìí, wọ́n á lè bọ́ síta pé àwa la ṣe. Wọ́n á sì lè dúró káwọn èèyàn fi rí wọn mú. During the civil war ní Nàìjíríà, àwọn sójà apá kejì wọn ò kì í sá lọ. Àwa náà ò sì gbọ́dọ̀ sá. Ibi tọ́wọ́ bá ti dunra wọn jù náà ni ó fẹ̀yìn bẹ́lẹ̀. But irú àwọn tó ń wá ilé ìsìn, ọkọ̀ ń lọ, ẹ kàn lọ lé ambush dè wọ́n, ẹ kó mọ bo bóyá táyà ọkọ̀ gbùrùgbùrùgbùrù, ọkọ̀ ó sì bàràbàrà, ẹ máa bẹ̀rẹ̀ sí yìnbọn sáwọn tó wà ńbẹ̀. What is the offence committed tá a fi ń lọ pa wọ́n? Ẹ́ kọ́lọ̀ ń gbà wá lọ́wọ́ ohun tó ti dé Nàìjíríà ń sìn ni o. Ẹ wo bòmí, wọn ò ní béèrè owó, wọn ò ní béèrè nǹkan kan, wọn á sunlé ná, wọn á pa àwọn èèyàn. Recently, bóyá last week or this week, wọ́n ní bàbá kan àti ìyàwó àtọmọ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin bí i why.
Mo tó kà lórí ẹ̀rọ ayélujára pé lórí
Sógun làwà, so ogun abẹ́lé nù àbógun bọ́.
Wọ́n lọ sí local government kan, wọ́n sì sun ilé méje.
Can you imagine?
Wọ́n sun ilé méje, wọ́n pa àwọn èèyàn. Ṣé kí ló kan council pẹ̀lú ọ̀rọ̀?
N tá à ń ṣe wọ̀nyẹn fún ní country yìí, ó lágbára o.
Ṣógun gan ju bẹ́ẹ̀ yẹn lọ ni.
Ẹ wá wò báyìí tí
Tá a lè dúró pé àwa là ń yìnbọn yìí o. Tẹ́ bá ti ṣe iṣẹ́ burúkú tán, ẹ̀ sá lọ. Ẹ́ tẹ́ ẹ̀ ní jẹ́ kán mọ̀ yín.
Nígbà tẹ́yìn wà níbi iṣẹ́ bàbá, ṣé bí nǹkan ìjà ogun ṣe ń wọlé nísìnyí náà ló ṣe ń wọlé lásìkò tí?
Iṣẹ́ mọ̀ bóyá ológun tó wà ń ta ń gbà yẹn ni ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ntí ìjọba bá mọ̀ọ́mọ̀ ọ̀dà fúnra wọn làwa mọ̀ tó ń wọlé ńgbà yẹn, because the seaport, àwọn èèyàn wà ń bẹ̀, kò sí borders tí ò sí èèyàn ń bẹ̀. So anything consignment tó bá ń wọlé, they will look into, wọ́n á check everything.
Ṣé bí seaport yẹn náà sì wà bẹ́ẹ̀ nísìnyí, border wà bẹ́ẹ̀ nísìnyí, àwọn ẹ̀ṣọ́ bodè náà sì wà bẹ́ẹ̀?
Wọ́n wà ń bẹ̀. Ẹ ṣáà ti gbọ́ rí pé ní àwọn seaport kan, àwọn ẹrù jáde ń bẹ̀ tó sì ti lọ, tó kúrò ní state yẹn, state ibòmíì ni wọ́n ti mú wọn. Ṣé báwọn kan ló allow wọn láti gbẹ́rù ní port? Ẹ́ olówó tó bá dẹ̀ yẹ kẹ́ ẹ san, bóyá excess something tí wọ́n ń san ní fún àwọn custom, wọ́n gbà á lọ́wọ́ wọn. But lẹ́yìn ìgbà tó ti wá kúrò ní port, tí wọ́n tún kọjá state tí ẹrù yẹn wà, ni wọ́n ṣẹ̀ tó apprehend wọn. Where are we going?
Àbí?
Owó ni, kì í ṣe nǹkan mìíràn.
People, Owó ni o.
Owó ni.
Money, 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 kudi ego.
Owó ni o.
Kudi ego.
Ọlọ́run gbà wá ń bẹ̀.
So our people will still dey talk about Army Remembrance Day. And the question wey we come ask Baba now be say, this insecurity wey dey this our country now, wetin cause am? Na so Nigeria bin dey before? Abi military people no dey again? Army no dey? Na Baba say, ah, army dey o, military people, soldier dey. E say, but wetin people no know be say military work sef no be internal security, no be im be army work. E say na police and other law enforcement, na dem suppose to dey face am. E say military people, their own be say make dem defend our country, make other countries no come war, make dem no bring war enter our country. E say because, e say now, why we dey see military now be say e be like say other parastatals, these military people, other law enforcement people, e say e be like say their hand no fit handle these people. Na im make we dey see the military people. E say we no suppose to dey see them at all. E say na war na im dey bring military people come. E say but now the thing dey fear person. E say and these people sef, Wey be say na dem dey this problem wey dey this country. E say some people dey under dem wey be say na dem dey fuel dem. E say na dem dey. E say because this kind people wey be say if dem carry firearm, if dem fight, dem dey run. You no go know where dem dey. You go come dey pursue dem. E say but if na war, dem go face each other, dem go begin fire themselves. Na person wey be say na him sabi fire pass, na him go fire the other person. And if e don fall, e go continue again. E say but this one na internal. E say and this kind war, na only God na him fit save us. E say because military go just dey go or law enforcement just dey go, these people dem go just go lay ambush. No do, no do, dem go don fire the motor abi na the tire. The people come dey struggle, dey struggle, these people go comot, dem go begin shoot dem, dem kill dem over say wetin happen, wetin be their offence? Dem no commit any offence, dem go begin kill people. Now e come ask dem say, Lati come ask say, that time wey im dey military, shey na as firearm dey enter our country now, na so e dey enter that time? Na im papa say no, no at all. E say that time, e say before you see say ammunition enter, na im be say government order am. E say but this one wey be say firearm now don turn like bread and biscuit, wey be say na everybody just dey go buy am. Na im Lati come ask say, shey people wey dem dey, wey dem suppose dey the where border, wey dem suppose dey border, shey dem no dey there again? Baba say dem dey there now, dem dey there, dem say dem dey work. And people wey dey for waterside area wey things dey enter, they too dey there. E say but still, still, these people dem still dey fit bring in these things. E say at times dem go load truck with ammunition, dem go enter. E say this one and no be war we dey fight. E say the thing just tire am, e no understand wetin dey happen. E say but wetin we go continue to dey do say na prayer, make God help us, make this kind thing, make God put end to am.
Ẹ̀yin èèyàn wa, ẹ dákun, ẹ bá dá sí ètò tàárọ̀ yìí, torí nǹkan tó kan gbogbo wa ni. Nọ́mbà tẹ́ pè sí ni 08069573792, 08069573792. Kó tó di pé ẹ̀yin ọ̀rọ̀ ọmọ bá a dá sí i, wọ́n bá fi nọ́mbà síta tẹ́ pè sí. Bàbá, nígbà tó ń ṣẹlẹ̀ báyìí, kí lọ́nà àbáyọ? Gẹ́gẹ́ bí ìrírí ilé ajagun gbògbò bùtì, kí lọ́nà àbáyọ? Tọ́rọ́nà àbáyọ lọ̀rọ̀ wá kú Nàìjíríà ní ìsìn báyìí.
Ṣẹ́rí, ọ̀nà àbáyọ wájú ni ká máa ké pe Ọlọ́run. Sọ ti yẹ ká máa ké pe Ọlọ́run. Ẹlẹ́sìn Mùsùlùmí, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àwọn alábàáláyé náà, Ọlọ́run náà ni gbogbo wa ń pè. Kọ́lọ́run pẹ̀tù sí àwọn kan nínú. Because àmọ́ kí là ń wá nísìnyí, á jí èèyàn gbé, á gbé wọn sá lọ, á pé iye báyìí la fẹ́ gbà ká tó fi wọ́n lẹ̀. Gbogbo ohun tá a gbọ́ rí. Ṣé mọ̀, nígbà tí kinní bá sì ń continue tó ń rí bẹ́ẹ̀, inú àwọn kan ó tún máa dùn láti ṣe iṣẹ́ burúkú yẹn náà ni. Ẹ wo àwọn tí wọ́n jí gbé ní Igueben ní bóyá jẹrin ní railway something ní terminus wọn bẹ́ẹ̀.
The one for 20
Ẹni ẹlẹ́ni tí wọ́n ń travel, wọ́n ti wọnú train tẹ̀fi lọ kó wọn. Ẹlẹ́fẹ́ gba 600 million. Níbo là ń bá a lọ? Bó náà ti fẹ́ rí, bó ní family ike iṣẹ́ wo ni wọ́n ń ṣe tí ó fi rí 600 million? So gbogbo ẹ̀ ọwọ́ ìjọba náà ń gbìyànjú, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ, omi pọ̀ ju ọkà lọ. Àdúrà la lè kún fún o eré àyẹn.
So the question be say, as things dey go for Nigeria now, wetin be the way out? Na im Baba say the way out na prayer, prayer, prayer. Na im fit help us. He say because the thing just dey surprise person. Kidnappers dem go just kidnap person, carry am, collect money. Some dem go collect money, dem go still kill dem. Some dem go collect money. He say recently, make we see the one wey happen for train. People never enter train sef, dem still dey dey wait for train. Dem don go, dem go kidnap dem. Dem come begin ask for 20 20 million from each person. Some of them wey be say since wey dem dey this life, dem never see 1 million for eye. Dem come say make dem bring 20 million.
And e say if this kind thing continue, wey be say dem no check am abi dem no stop am, e say some people too go like to join this kind work because dem go think say na im be the shortest way to make am. E say government dey try o, dem dey really try. E say but e say water wan pass garri. E say because the thing dey fear person, e dey really fear person. E say na only God na im fit help us. Na God go help us, Baba. We know say na God go help us. But wetin me I wan ask be say, Baba, dem bin talk say una wey una be military soldier before before, una experience pass these people own wey dey now, and dem say dem wan employ una, say make una come support. How you see am?
Mo fẹ́ sọ pé bàbá, ká sọ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ààrẹ dédé pè é pé, ah, lọ́la o, ó yá, bàbá Ọládípò Abíóyè wá bá mi wá jẹ́ olùdámọ̀ràn fún mi nípa ètò ààbò. Kí ni ìmọ̀ràn tẹ́ gbà ààrẹ?
Ṣe rí tó ń ṣe wá nígbà mìíràn, òtítọ́ ṣòro sọ.
Tọ́.
Oníkálukú ló fẹ́ wà nípò tí ó sún mọ́ ààrẹ nítorí tó oníkálukú jẹ ní.
Fẹ́ jẹ.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ gba ààrẹ? Òun gan ajagun fẹ̀yìntì ni, ó ti ṣe olórí orílẹ̀-èdè yìí rí. Irú ìmọ̀ràn àbá wo lẹ fẹ́ mú wá tí ó tẹ́ lọ́rùn? Tẹ́ bá mú mi wá, tó bá yiri ẹ̀ wò, ó lè má fi fọ́ rẹ̀. So tẹ́ bá wo irú àwọn tí wọ́n ti yàn sáwọn oríṣi ipò ipò ipò, ẹ lè wo irú àwọn ẹ̀yà tí í ṣe. Oníkálukú ni ó sì fẹ́ dáàbò bo ara rẹ̀ ní ìgbà tí ó bá wà nípò. A lè sọ ìgbà tá a bá kúrò nípò o. Ṣùgbọ́n béèyàn bá ti wà nípò, ohun tí yóò mọ̀ wípé yóò pé òun tóun fi ṣàṣeyọrí. Bó tiẹ̀ jẹ́ pé àwọn tó kó tira ẹlòmíì lè máa parọ́. Tí n bá kúrò, tí n bá sọ báyìí nísìn, ọ̀gá ó gbà mí dànù. Ká lè máa rí ń tájẹ̀ náà ni. Just for that period tá a fi wà ńbẹ̀. Ṣùgbọ́n ẹni tẹ́ gbà nímọ̀ràn nísìn, eré ọ̀rọ̀ ààbò, sóun gan lè lọ gbébọn? Sóun gan lè lọ gbébọn? Àbí pẹ̀lú ọjọ́ orí mi nísìn kan ní kí n máa wá yìnbọn ni mo fẹ́, ta ni mo fẹ́ yìnbọn? Ó bá sì kí n máa gba ilé lọ, kémi náà yà lọ farapamọ́ síbi kan ni, ta ni mo fẹ́ yìnbọn mọ́? Àwọn ọ̀dọ́ ló lè ṣiṣẹ́ yẹn sìn, kì í ṣe irú àwa, àbá ń tanra wa lókù. Ọ̀dọ́ ló lè ṣe.
Na ọ̀dọ́ ló lè ṣe, but Baba, wetin dem talk be say once a soldier is always a soldier.
It's always a soldier. Not at this age. Then you will ask me to go and carry weapon. No.
That one don go, e don end.
Pátápátá.
Our people. Well, the question be say, if dem come call Baba now from Abuja, say make he come be adviser, as how we go take end this problem wey dey this country, wetin Baba go do? Na Baba go say, to be adviser, who you wan advise sef? The person wey you wan advise himself na retired military person. E know everything about security. E say and some people wey be say dem even dey with am now sef, say dem dey call themselves advisers, or abi dem dey say dem be advisers. Some dey advise for the things wey dem wan chop. Dem dey advise for the things wey go enter their pockets. Dem dey advise for their own gain and benefits. No be advice wey be say na im go end this kasala wey dey. E say but the person wey head of state suppose to say he wan employ as him adviser suppose to be the person wey be say e go know say this country o, na we own. E go know say this country o, na the security na im go help us. Na the person wey be say e go know say this security, e must to dey well. But the thing dey fear person now because people wey dey now na their own personal interest, and nobody wan die. We come say, Baba, as e be say once a soldier is always a soldier. If dem call am make e come carry firearm now, Baba say that one don go tey tey. Say him now na to dey chop, make him relax. He say na to relax, make him enjoy him work wey him don do. Say even if he hear gbosa gbosa now, he go go hide. Say make him no deceive us. He say na young people fit do am. He say no be old people again.
E say make dem real help these young people wey be say na dem dey now, make dem fit help us. Make God too make e help us.
Ah, bàbá yẹn kú jòkó látàárọ̀. Táwa ní ká wò ẹni lọ́dún tó kọjá, ẹ wá sórí afẹ́fẹ́ yìí náà lọ́dún náà tó ní kí ni nǹkan tí ẹ fẹ́ kí ìjọba ṣe fún yín, bóyá ìjọba àpapọ̀ ni, ìjọba ìpínlẹ̀ ni, ìjọba ìbílẹ̀?
Àwa tá a ti fi ẹ̀yìn tì, especially nínú iṣẹ́ ológun, tí ìjọba àpapọ̀ bá fẹ́ ṣe nǹkan ní national headquarter wa làwọn ó ti ṣe. Nǹkan bá dẹ̀ ṣe ń bẹ̀ kò kí ń Gbúrò ẹ̀ kò kí ń dé sálẹ̀.
Dé sálẹ̀.
So tó wù kán ṣe fún wa, a kàn lè gbọ́ pé nǹkan báyìí wáyé.
Ẹ jẹ́ ká mú láti ìjọba ìpínlẹ̀ sí ìjọba ìbílẹ̀.
Tó bá ní Lọ́dọ̀ tiwa ń bí, ìjọba ìpínlẹ̀ náà ló lè ràn wá lọ́wọ́, kò sí ẹlòmíì. Ní ìgbà kan, àwọn ìjọba tó jẹ́ ìjọba ìbílẹ̀ wọn náà yẹ kó máa ṣe agbátẹrù kíní kan bá a gbé lárugẹ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìjọba ìbílẹ̀, local government, wọn kì í dá sí, wọn kì í dá sí, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So a dẹ̀ ti gbìyànjú tá a sọ fún ìjọba ìpínlẹ̀ kan ràn wá lọ́wọ́ kí àwọn local government kan máa nípa tí wọ́n ó kó tá a bá ń ṣe kíní. Ìdí ni pé púpọ̀ wa náà ni a wá láti local government kọ̀ọ̀kan. So bí Ọ̀ṣun ti tó 31 local government tí a wà tẹ́lẹ̀ náà ni àwọn sójà wà, tí wọ́n sì máa tá à ń ṣe kinní wọ̀nyí lọ́dọọdún lọ́dọọdún. Ara wọn bòmíì tí wọ́n ń ràn wọ́n lọ́wọ́ ní local government ibòmíì náà, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa tiwa ó tiẹ̀ ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Àwọn náà ti gbọ́ wọ́n á jáwé sóbì.
Tí wọn ò Tí wọn ò dá sí wa. So tá a bá dẹ̀ wí nǹkan kan
Bóyá ẹ̀sìn kan lẹ́tà débẹ̀ ni o, bóyá ẹ̀
A ṣe bá a ní àwọn aṣojú wa ń bẹ̀ ní local government wọn. Gbà tí èmi náà wà ní local government tèmi, wọn à ṣe nǹkan kan. Tí mo jẹ́ alága ti local government fún ọdún 8, àfojú kan chairman council wa rí. Tán bá dẹ̀ approve owó ńgbà kan tí wọ́n ní approve owó, wọ́n á fún wa. A ti ṣe Remembrance Day kọjá kó tó di pé bóyá HOD, the person in charge, ọmọ wa kan tó wà ní finance ló sọ pé wọ́n ti release owó fún wa, wọ́n ò dẹ̀ fún wa dé.
Lẹ́yìn ìgbà tí ẹ ti ṣètò ní ẹ̀kọ́
Àwọn yẹn ló gba owó yẹn tán mú lọ. A dẹ̀ ní àwọn opó àti àwọn aláàbọ̀ ara tó jẹ́ pé ẹlòmíì ìbọn ti bà ẹsẹ̀ jẹ́, ìbọn ti bà ibì kan jẹ́, tàbá any part of their body tí ò wà òkè mọ́, tó yẹ ká máa fún ní àwọn nǹkan wọ̀nyí. Kì í ṣe àwa tí a lè fò tàbí tá a lè lọ káàkiri làá ná owó yẹn, ṣùgbọ́n nígbà tán bá dẹ̀ fún wa, kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe?
Ṣé irú àwọn tí ìbọn bá yẹn tí wọ́n ti di aláàbọ̀ ara, ṣé ẹ̀ jẹ́ kàn pé ó dá o àárín nǹkan kan láti local government kọ́ mẹ́lẹ́ rò pé ẹ̀yin lẹ gbà á tẹ́ ẹ dáná?
Àwọn náà mọ̀ pé a ṣe ní local government, wọ́n ó mọ̀ bí àwọn ohun ò wá. Tá a bá mọ̀ kó nǹkan ò lè wá, dandan ni kó mọ tó ń bá ń lọ, because a carry ara wa along. Tá a bá ṣe meeting tí ò bá wà, á tún trace wọn, á lọ wò wọ́n lé, bó lára o, bó ní kinní kan o, ó ti dandan ká ṣe yẹn. Ṣùgbọ́n àwọn olóṣèlú wa ò, irọ́.
Ìyàtọ̀ wà ńbẹ̀ báyìí.
Àwọn ilé tó ń bọ̀ yìí wọ́n ṣe dáadáa.
Okay, our people.
Ẹja nírètí.
The question be say, as be say na every year dem dey do this ceremony wey be say na remembrance of the fallen heroes. E say wetin dem dey expect from government? E say wetin dem dey expect plenty o. E say but wetin e wan talk now be say even if dem give dem something, if na from federal, e no dey reach other places.
Federal náà ló
Na dem dey share am there. Dem go just hear, but e no go reach their hand. E say na state and local government suppose to dey help dem. E say and make him talk now, Local governments, dem no dey, dem no, e don tey wey dem do anything for dem o. E say dem no dey do, dem no dey do. E say and dem suppose to dey do, because these fallen heroes, dem get their wives wey be widows, dem dey, dem still dey. E get some people wey be say through this war wey dem fight, some people don dey disabled. Dem get some things wey dem dey nurse for body, and if to say dem dey help dem, na through dem na im dem go take dey help dem, give dem small small things to dey hold body. E say but as dem no dey give dem nothing wey dey, e say because e get the time wey e be a chairman for 8 years, e say e no see one shishi o. E say e no see anything. Na im Lati come talk whether dem no dey write letter. E say, ah, shebi dem get representative for every local government. E say na only say dem never ready to help dem. E say, and him dey talk now, e say dem suppose to dey help. E say because these people wey be say their widows dey, na this Nigeria na im dem fight for wey dem die. Some people wey be say dem dey disabled, e say na this Nigeria na im dem defend wey be say dem don turn disabled, and dem suppose to dey help dem. E say make e no be say dey go come be like say the things wey dem do just dey waste. And some officers abi soldiers now dey see wetin dey happen to other people. If dem no help those people now, make e no come be say the people wey dey there now, dem go come dey see say dem no suppose to take all their life defend Nigeria. So may God help us.
Àmín, Ọlọ́run ràn wá lọ́wọ́. Bàbá, ká tó máa lọ, kí ni ìmọ̀ràn yín fún orílẹ̀-èdè Nàìjíríà? Kí ni ìmọ̀ràn yín fáwọn ọmọ Nàìjíríà gan-an lápapọ̀ àti ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀?
Ṣé rí ìmọ̀ràn tèmi lè fún wa lórílẹ̀‐èdè yìí, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìjọba ìbílẹ̀ ni pé kí wọ́n ran àwọn ajagun fẹ̀yìntì lọ́wọ́, kán gbárùkù tì wọ́n. Púpọ̀ àwọn opó wọ̀nyí, wọ́n lọ́mọ tí wọ́n wà níléèwé. Púpọ̀ kì í ṣe àwọn tó jagun ìgbà yẹn nìkan ló wà nínú àwọn ajagun fẹ̀yìntì tàbí nǹkan kan. Àwọn míín wà tó jẹ́ pé wọ́n ń serve lọ́wọ́. About 3 years ago tó wọn kọ wọn l'accident tó kú, wọ́n bímọ. Ara àwọn míín náà láàrin wa, even in this town, tí wọ́n kú last year, bá káàkà tó bíi mẹ́rin. A kò sì yẹ ká kàn déédéé gbàgbé wọn. Àwọn ìyàwó wọn náà máa wò wá wípé, ah, ṣe bí àwa àtọkọ wa ni wọ́n jọ wà, ṣé tí nǹkan bá rí báyìí, kí ni kò yẹ káwọn kí wọ́n náwó sí wọn ni? But a lè lọ déédéé tọ́ bọ ẹni ẹlẹ́ni lápò pé kó fún wa. Irú n tá a ṣe ń jọ́wọ́ ń sìn, it's just only the governor tó fún wa ní owó, only the governor. A dẹ̀ sọ wípé appeal fund raising là ń ṣe. Ṣé governor nìkan ló raise ẹni? All the invitees, gbogbo wọn tá a pè, nobody tó donate kọ́bọ̀. Tẹ́ ẹ bá wà ń bẹ̀ níjọ́ Thursday tá a ṣe ní last week níjẹ̀sán, the governor gave us 5 million, nobody again. Gbogbo wa kàn jókòó àwọn náà ni.
Tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀.
Tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀.
Torí iṣẹ́ tẹ́ ẹ lọ ṣe, ìsàlàyé lọ ṣe
Tá a bá ní, at least a ní àwọn opó throughout the state, ó ní ìyá ní list wọn tán wà nílẹ̀. A ní àwọn alábàárà méjì, àwọn kan tó ti darúgbó láàrin wa. So what is even, ẹ bá fún yẹn ní 10,000, kí ló ràn rí ní 5 million fún state? But the governor gbìyànjú, but àwọn yòókù, àwọn èèyàn wa ń kọ́? Àwọn ní ìsìn lọ́wọ́ báyìí, àwọn local government, wọ́n ní kò sí instruction láti state headquarter pé káwọn ṣe kìíní yìí fún wa. Púpọ̀ àwọn alága council tó jẹ́ military men ni wọ́n ń pè mí, wọ́n ní state ò dá sí, state ò dá sí, àbí local government yóò Wọ́n láwọn ò dá sí.
dá sí.
Ó yé wọn.
Ọlọ́gbàkóso.
So the question be say make Baba advise government Make he advise everybody. He say the advice wey he go first give be say make government, make dem try, make dem support the wives of the fallen heroes, their children and the disabled ones wey dey amongst them. E get some people wey be say dem don old, dem no fit work, make dem help dem. He say because this one wey dem say dem dey do sef, he say na only governor na him donate for dem. He say and wetin dem talk be say na appeal fund dem dey do, make dem donate, make people donate. No amount wey too small, no amount wey too big. Make dem help, because dem donate this money, na im dem go gather dey help these people wey be say dem dey, wey dem need help. He say but if una no do am, e go be like say the work wey their husbands wey dem do, e just waste, abi their father wey don die, e no dey, and the work wey e do just dey waste. He say e no suppose to be. He say no be only governor dey for this state, make people, make dem rise up, make dem support.
Ah, àdúpẹ́, àsìkò tó ti kó wa ní papá mọ́ra. Bàbá, lórúkọ àwọn ọ̀gá wa láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé, gbogbo àwọn ọ̀gá wa pátá, gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ wọn ní ká kí pé ẹ ṣé, ẹ kú dìde, pé sígbà tá a pè é tẹ́ ẹ dá wa lóhùn, ẹ ṣé o, kò ní rẹ̀ yín. Kò ní jù báyìí lọ lórí ètò yìí, ètò wa, Hello Nàìjíríà. Orúkọ tèmi ní Abdulateef Ọláwọlé. Ọpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó jẹ́ ká jọ mú ètò yìí wá sí ojú wòran tẹ́ ẹ̀ rí wọn, àwọn ayàwòrán ni, àwọn tó ń gbóhùn wá sílé ni, àwọn tó wà nílé ẹ̀rọ alátagbà ni, àwọn tó wà ní ẹnu lóró ni. Ọmọlára Adédòkun, àdúpẹ́ o. Johnson Tinuyi, Moruf Ashiru, Rẹ̀mí Adúọlá, gbogbo yín pátápátá la kí láì dẹ́nì kankan sí títí ọjọ́ 8 táàtún ọgbọ́n ọ̀tún wá sí ojú wòran yìí.
The person wey follow Baba.
Ah, ẹ dákun, àwọn tó tẹ̀lé bàbá wa nígbà tí bàbá wa Peter Ọládípò Abíóyè ń bọ̀, tó jẹ́ alága àwọn ajagunfẹ̀yìntì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ibẹ̀ láti rí Ọ̀gbẹ́ni Mukaila Bakare. Bákan náà a rí arábìnrin Fatima Ọlátúndé. Títí ọjọ́ 8 tí a máa pàdé, orúkọ tèmi ní Abdulateef Ọláyẹmí, mo sọ pé Hello Nàìjíríà, kálàáfíà jọba.
Baba, we greet you, we thank you say you come. Next year, by the grace of God, we go dey here together.
Thank you, Mama Jolly.
Our people, we don hear, make we rise up, make we help these people. Na this our country, na im dem fight for. Make we no forget them. Till another time wey we go bring another topic come for this program wey we dey call Hello Nigeria for Nigerians. My own name na Mama Jolly. Anything wey una dey do, if una don work tire, abeg make una dey put jolly join am. Person don You go So till another time, bye bye.
No put jolly. Jolly no be jolly o. Hello.
Ẹ jẹ́ wá lọ síwájú gbogbo ọmọ Nàìjíríà. Ká ṣera wa lóṣùṣù ọwọ̀, ká ṣera wa lọ́kàn. Yorùbá, Haúsá àti Ìgbò, ẹ jẹ́ ká ṣera wa níṣọ̀kan. Tó bá dàrú o.
Kú dédé àsìkò yìí ó, gbogbo ọmọ Nàìjíríà.
A kí yín o.
Ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí mi náà ṣe wà ní Haúsá ti Ìgbò ti Yorùbá wá.
Tó fẹ́ kọ lẹ́tà sí wọn.
Ẹ á tún sọ yìí pé mo tún dé báyìí lórí ọ̀rọ̀ Nàìjíríà o. Ṣàkì ọ̀rọ̀ mi sí yín. Òun náà ní wípé bọ́ọ̀dẹ̀ òdùn bí ìgbẹ́ nílùú ń rí o.
Irọ́ ń bẹ o.
Ọ̀dẹ̀ tó dùn láti tí í jọbẹ̀ tó dùn. Bọ́ọ̀dẹ̀ ò bá dùn, a kà á sebẹ̀ tó dùn dèpòdépò bá jọbẹ̀ tó dùn.
Òótọ́ ló sọ.
Bárò ò bá rókun, no doubt ò sí mbẹ́ o, ara ò lè radìyẹ. Ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ gbọ́ mi. Ọmọ ńlá bó ní nǹkan bá ń túmọ̀ rẹ̀ fún ọ.
Igbo kwenu! Igbo kwenu! Kwezuonụ! Anyị na-ewetara unu ozi udo na ịfụnanya. Naijiria bụ ofu, ebe ọbụla onye si pụta, anyị niile bụ ụmụnne. Udo na ịfụnanya ka anyị chọrọ n'obodo a. Udo tọrọ atọ were ọnọdụ n'etiti anyị, ọganiru na mmeghe esoro ya bata. Ya mere, ụmụnne m, ka anyị wepụrụ ekworo na tigbuo zọgbuo n'etiti anyị, ka ihe dịrị anyị niile mma. Ebe bere ugo beluo, ịnụla nwanne m, udo dịrị gị.
Ó ṣeun, yọ̀ọ̀dà fún ẹjọ́ báyé ṣe rò lọ́hùn. Ó ti wí gẹ́lẹ́ náà lẹ́ti gbọ́ wọn o. Ẹ ọmọ ìyá mi láti òkè ọya, ìwọ náà máa bọ̀ kó o bá ń tú fún ọ fa.
Dá sí o, kí wọ́n gbọ́.
Yawwa, 'yan uwanmu maza da mata 'yan arewa, mun kawo muku wannan saƙo na salama da ƙauna. Najeriya kasanmu ne, babu bambancin yare, babu bambancin addini kuma. Kasanmu guda ne, muka kuma zama guda. Salama da ƙauna shi muke nema. Idan salama da ƙauna ta kasance a cikinmu, kasanmu za ta girma. Saboda haka mu rungumi juna, mu kau da bambanci, mu kau da faɗa kuma mu kau da yake-yake a cikinmu domin mu samu salama. Allah ya albarkaci mutanen Najeriya.